Kó dorí kodò, òjòjò mi ṣe ewébẹ̀ ọjà. Ọ̀rọ̀ dùn rawọ́ lókè, òṣùpá bomi lójú rètérètè. A sọ̀rọ̀ débi ìwárìrì, omi bọ́ lójú àwa. Sùúrẹ́ o.
Ẹni máa gbé kó bá mi dàrò aró.
Ìwọ bá mi dárò ara mi.
Ẹni máa lùkò kó bá mi dàrò sùn.
Ìwọ bá mi dárò ara mi.
Ó dìgbére o.
Ó dìgbà kan náà alálàbí.
Ó dìgbére sùn láyà Jésù.
Ìpàdé dọjọ́ àjíǹde.
Igi dá lóko.
Igi dá lóko, ara máa ń roni, ojú máa ń roni,
ara máa ń wá rìrì. Ta lẹni tó kù nínú alágbára tí ó fi lè bóra bí aṣọ?
Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀.
Àfi kó Olúwa kò gbà ní.
Igi dá lóko.
Ọlọ́run nìkan ló lè tọ́ni sọ́nà o. Ájùmọ̀ṣe bá di àdáṣe lójijì. Ọlọ́run